Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Kí ló dé tí àwọn ọ̀dọ́ ìlú fárígá lọ dáná sun mọ́ṣúárì aládàáni kan? Káàkiri ojú òpó ayélujára ní níṣe làwọn èèyàn ṣalábàápín àwòrán àti fídíò tó ṣàfihàn bí àwọn ọ̀dọ́ kan ṣe fi ìbínú dáná sun ilé ìgbókùú-pamọ́-sí kan ní ilé Igbó. Ìbéèrè tí ọ̀pọ̀ sì béèrè ni pé kí ló ṣẹlẹ̀ àti pé níbo ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé? BBC ṣe ìwádìí òfíntótó lórí ọ̀rọ̀ náà, àbábọ̀ wa rèé. Ní Ọjọ́rú ni ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìlú kan tórúkọ rẹ̀ ń jẹ́ Eziolube tó sì wà ní ìjọba ìbílẹ̀ Isiala Ngwa South nípínlẹ̀ Abia. Àwọn ọ̀dọ́ kan ló dáná sun ilé ìgbókùú-pamọ́-sí lórí ẹ̀sùn pé wọ́n ń ta ẹ̀yà ara ènìyàn lọ́nà tí kò tọ́. Kí làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Abia náà sọ? BBC bá alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Abia sọ̀rọ̀, Ogbonna sọ̀rọ̀ tó sì ní ènìyàn kankan kò tí ì mú ẹjọ́ wá sí ọ̀dọ̀ àwọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní àwọn ń retí ẹni tó ní ilé ìgbókùú-pamọ́-sí kó wáá fẹjọ́ sùn, ṣùgbọ́n ó ní ìwà tí kò bójúmu ni kí àwọn ènìyàn máa dá ìdájọ́ ṣe lọ́wọ́ ara wọn. Ó fi kún un pé tòun ti bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá ti lọ sí ibi ìṣẹ̀lẹ̀ náà tí ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ó ní nígbà táwọn dé ibẹ̀, nǹkan táwọn bá yàtọ̀ sí ìròyìn tó gbòde. Ó ní láìpẹ́ àwọn yóò fi àtẹ̀jáde ṣọwọ́ sí BBC lórí àbájáde àwọn. Akọ̀ròyìn BBC tó kàn sí àdúgbò náà jábọ̀ pé àwọn rí ọkọ̀ kan tí wọ́n láwọn tó ń ṣe òwò ẹ̀yà ara ènìyàn gbé kalẹ̀ síbẹ̀ láláì fi tó ẹni tó ní ilé ìgbókùú-pamọ́-sí náà létí. Títí di àkókò yìí, kò sí ẹni tó lè sọ pàtó ibi tí ẹni tó ní ilé ìgbókùú-pamọ́ náà wà, onítọ̀hún náà kò sì tíì bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.